Tó mo kí yín gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ mi kò máa ní dì. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbèsè o lọ́la ṣe Èdùà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣẹlẹ̀ o. Ààrẹ Gani Adams, olórí ẹgbẹ́ àwọn OPC, ó mà sọ̀rọ̀. Kódà bàbá bínú. Bàbá ní ṣé Messiah ní Tinubu ni àbí Mẹ̀tì? Ìjọba irọ́. Ó tún pè so ó yẹ ẹnu gbogbo èèyàn, ṣó wá yẹnu àtọ́lé wọn náà. Ìyẹn bàbá ààrẹ Gani Adams. Ààrẹ Gani Adams blast Tinubu, call his program, call his tenure a worst tenure. Hey, ó ga o. Ṣe ló pe tenure ìgbà bàbá Tinubu wípé worst tenure? So lẹ́nu àwọn náà, àwọn náà lè sọ̀rọ̀ pé worst tenure ni. Ààrẹ Gani, ah, bros, bó ni? Of recent yìí mà ní a gbọ́ wípé wọ́n fún yín ní $1 million láti lọ fi rig election. Kò ìgbà yẹn kò ṣe pé bóyá gbogbo time tẹ́ ń gbowó yẹn, ìjọba yẹn ò worst o. Ìjọba yẹn ń ṣèjọba arọ́ o. Àbà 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 bàbá, ah ah. Ṣé ẹ rántí pé of recent yìí náà ní apply pé kí wọ́n gbé gbogbo security Nàìjíríà kó gbé lé yín lọ́wọ́? Kò mà sí nǹkan tá oríṣiríṣi ọ̀bẹ lọ́jọ́ kú erin. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tá à ní gbọ́ tán. Abẹ́yìn kọ́? Ààrẹ Gani Adams, ṣe lára tá à ń sọ ń gbà yẹn nìyẹn. Ẹ jẹ́ kí Yorùbá lọ lọ́tọ̀, ẹ jẹ́ kí Yorùbá pín. Ṣé ẹ mọ̀ pé ààrẹ Gani Adams ló kọ́kọ́ jáde tó sọ̀rọ̀, tó ní ẹ olóyè Adéyẹmọ Sunday Igboho ṣá, bàbá òyìn, bàbá tíá, wípé wọ́n ń ṣeré ọwọ́ ni, wípé wọ́n fẹnu wúgẹ̀tì ni, wípé wọ́n fẹ́ fẹnu gba nation ni, pé entertainer ni wọ́n bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Bẹ́ẹ̀ ṣe máa máa jáde lẹ́yẹ kankan lẹ́yẹ kankan nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa jáde lẹ́yẹ kankan nígbà tí sápá ìyá bá mú orí yín dáadáa, bẹ́ẹ̀ ṣe máa jáde nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni náà. Torí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ńgbà yẹn wípé Yorùbá Nation ò ní bọ́ sí, Yorùbá Nation eré ló ń ṣe, Yorùbá Nation wọ́n fi ń dá yálẹ̀ nílùú ni. Now, so ẹ̀yin náà lè jáde sí kẹ́ sọ wípé kẹ́ bú bàbá Tinubu. Hey, ààrẹ Gani Adams, ṣé ẹ̀yin náà lè jáde sí kẹ́ bú bàbá Tinubu wípé ṣé Messiah ní Tinubu ni àbí Mẹ̀tì? Ah, irọ́ o. Hey. So ìyá yìí ti dọ́dọ̀ tí yín náà. Mo rò bí ẹ̀yin lẹ́ ń gbádùn jù ni. Ah, ó ti kàn yín. Wọ́n máa kì í yín o, kò tí ì kàn yín. Ó dàpọ̀ tí wàá kàn yín báyìí. Ààrẹ Gani Adams, ẹ blast bàbá Tinubu. Ṣé ẹ ti rárá tá à ń sọ? Ṣé ẹ ti rí báyìí? Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ṣé ká sọ pé ẹ fẹ́ retaliate pé bàbá ò sign ní contract yẹn, wọ́n sign kinní yẹn fún yín ni? Tàbí ká sọ pé wọ́n sign deal yẹn fún yín pé kẹ́ máa ṣe security fún gbogbo ìgbà tẹ́ni kó gbé ẹ̀ṣọ́ ààbò gbogbo Nàìjíríà fún yín? Kí lẹ̀ ń ṣọ́? Normal normal gan ẹ̀sà, kí lẹ̀ ń ṣọ́? Lẹ́yìn tó jẹ́ pé ẹ̀ṣọ́ OPC gan, ẹ̀ṣọ́ pétì, wọ́n padà pín ní, wọ́n pín lé yín lọ́wọ́ ní last last. Funniest thing, wọ́n tún fún yín breakfast. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ̀yin yìí náà lẹ bá fẹ́ lẹ fẹ́ ṣòdìdí Nàìjíríà? Ẹ jọ, ẹ má bínú o. Níbo ni ẹ wà nígbà tí àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá? Gbogbo ìgbà yẹn, ẹ máa rọ́rọ̀ sọ, ẹ máa jáde. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ OPC, kò má sí ìta gbọ́. Ẹ wọ́n pa wọ́n, wọ́n ṣe tó wù wọ́n débi wípé àrà ọ̀n wọlé jí wọn gbé lóye ni. A gbọ́ anything àbí ṣáà gbọ́ anything? Torí lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ẹ sọ pé kó gbé ẹ̀ṣọ́ ààbò Nàìjíríà fún yín. Ṣẹ́yìn tó yẹ pé common common security àdúgbò yìí gan, ẹ tí ì rí sọ́tọ̀ aláì tí wàá sọ wípé odidi títí Nàìjíríà, and still yet ẹ wà níbẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wà níbẹ̀ táwọn Fúlàní yìí ń dára tó wù wọ́n. Ẹ ò ṣe nǹkan kan. Àbí kí lẹ rí ṣe sí níbo? Ṣẹ́yìn gọ́rọ́wọ́ gbé ni? Àbí bẹ́ẹ̀ kọ́? Ó wá yá sìn, ẹ wá jáde, ẹ wá sọ pé ṣé Messiah ni bàbá Tinubu ni àbí Mẹ̀tì? Ìyẹn lèmi ò lè sọ o.
Ṣé tírélà ló gbà yín ni àbí container àbọ̀ park down síbẹ̀? Torí pé ó mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, bóyá nítorí bàbá ò sign ẹ̀ fún yín lẹ ṣe ṣe kí ni lẹ ṣe wá ń bínú, tẹ̀ ń sọ, tẹ̀ ń blast wọn. Ọ̀ ààrẹ ẹ̀sà, ẹ̀yin náà lọ jókòó ìtẹ̀yìn náà dá lẹ́nu Yorùbá Nation ló ń lọ lọ́ọ̀kan yẹn. Tó bá jẹ́ pé ẹ ti pawọ́ pọ̀ kí ẹ jẹ́ ká jọ gba òmìnira yìí, ṣé pé ẹ ti pawọ́ pọ̀ pẹ̀lú olóyè Adéyẹmọ Sunday Igboho ni, ó ṣeé ṣe kí kìíní tún yá. Ṣùgbọ́n irọ́, ẹ̀yin náà wá wò, ẹ wo ibi tẹ́ ẹ mú ẹ̀tẹ́ yín dé. Ẹ wá di tó yẹ pé in a month ṣá, wọn lè ṣe kọ́ máa mú yín jáde, wọn lè ṣe kọ́ máa mú nísìnyí jáde. Kí ló dé? Kí ló dé? Àá náà ẹ wá sọ wípé ẹ ìjọba Tinubu ò dáa, ìjọba Tinubu níyàn lára. Ṣe bẹ́ẹ̀ yín tẹ́ gbé wọlé náà ni? Àbí àbẹ́ ẹ sọ pé kò sọ́wọ́ yín bẹ́ẹ̀? Ṣé ẹ sọ pé ẹ ṣe kankan bẹ́ẹ̀? Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ìjọba yẹn ti wá ṣége báńsá fún everybody. Ẹ wá ń pariwo pé ìjọba Tinubu ò dáa. Àà, ẹ wá ń pariwo pé tẹ́nu ò sunwọ̀n. Ọmọ tó ní ìyàwó ń sùn, ọmọ tó ní ìyàwó ní sùn, òun náà ní fojú ko oorun ni. Tó túmọ̀ sí wípé ẹ̀yin tẹ́ ẹ ṣe, ṣé ká sọ pé ẹ̀yin tẹ́ ẹ gbé bàbá Tinubu wọlé ní ká fún lépè ni, àbí bàbá Tinubu gan ní ká fún lépè? Nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Nàìjíríà gan mọ̀ bí tá àwa gan lára gan àmọ́ bí tá à ń lọ. A lè sọ pé ibi báyìí là ń darí, a lè sọ pé ibi báyìí là ń darí lọ. Àṣà kan mọ̀ pé wọ́n wá wà. Now petrol 1,200. Ẹ sọ ọ̀nà tí ẹni tí ò lè rí owó jẹun fẹ́ fi survive. Ẹ jọ, ẹ sọ ọ̀nà tí ẹni tó jẹ́ wípé abẹ́ bíríìjì ló ń sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé ó ń hustle ni, ẹ wá sọ bóyá fẹ́ hustle mọ́ sí. Now níbi tí a bá dé báyìí, àwọn ọmọ gan wọn ò gbádùn ara wọn. Ìjọba yìí ti wá sọ everybody, wọ́n ti sọ wọ́ everybody dákúṣẹ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ti sọ everybody dákúṣẹ́ débi wípé oníkálukú ti di oníbàárà, oníkálukú ti di oníbàárà, àbí bẹ́ẹ̀ kọ́? Torí lọ́wọ́ sí tó bá lọ rajà, wàá ti máa rí àwọn ọmọ kéékèèké tó máa sáré tẹ̀lé ẹ. Ẹ bàdá, ẹ bàdá, ebi ń pa mí, bàdá, mo fẹ́ jẹun. Wọ́n ti wá legalize ẹ̀. Kí ló dé? Ẹ̀yin ìjọba, ẹ wá àkànṣe sí i. Ṣé ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation lẹ́fẹ̀ẹ́ la fẹ́? Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi like, ẹ comment, ẹ tẹ̀ sójú, ẹ jẹ́ kó yà àwọn èèyàn pé Yorùbá Nation ni, no retreat, no surrender. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kankan. Yorùbá Nation is the way, no going back. Yes o, Yorùbá Nation is the way, no retreat, no surrender o. God bless you. Yorùbá Nation, we get freedom. Bẹ́ẹ̀ ni, òmìnira náà la béèrè fún. Yorùbá Nation, a máa gba òmìnira wa ni o. Yorùbá Nation, no going back. Divide this country. Bẹ́ẹ̀ ni, ẹ pín ìlú, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kí gbogbo wa lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, àgbẹ̀ oníroko títí kò gbàgbé lé o. La fi àsìkò yìí dágbére fún yín pé God bless Yorùbá Nation, God bless my country. La fi sọ̀rọ̀ pé ó dàbọ̀.